Ìgbòho tó ń wò yẹn, mo ti ìjà tó wà láàrin wa àti Sunday Igboho ni mo yanjú lé nìyẹn tí ó dẹ̀ gbọ́dọ̀ tún sí nǹkan kan mọ́. Ìgbòho tó ń wò yẹn, dáadáa ni, dáadáa tí kì í ṣe ẹ̀fẹ́ ẹ̀ lè máa ìdọ̀tí ara ẹ̀ nínú gbogbo ẹ̀ tó mọ̀ kí ìdọ̀tí ara ẹ̀. So tí ọ̀rọ̀ bá láàrin yín tí ọ̀dẹ̀ tí ó wọ́n mọ̀ kọ́ màmí ní ọ́, so mi gbọ́dọ̀ Ìgbòho lẹ̀ kí n wá ní. So ní ìsìn Ìgbòho tí bá Ìgbòho sọ̀rọ̀, ìwọ náà dẹ̀ bá sọ̀rọ̀ láìfún sí wípé kí Ìgbòho kó fi yá mi orúkọ màmí ní ọ́. So Ìgbòho dẹ̀ ti gbà lórí pé èèyàn nìyẹn. So ìyẹn ni mo pè ọ́ wá bí sọ́mà tó dẹ̀ tí bá Ìgbòho sọ̀rọ̀ yẹ kí gbogbo ayé tó mọ ń tọ́ lọ káwọn náà máa padà pé ọ̀rọ̀ ti tán pátápátá, kò sí nǹkan kan mọ́. Ìgbòho àwọn ìbẹ́ àti ọwọ́ àtẹ̀jọ́ lọ lé Ìgbòho náà á lọ kí.
Ẹ̀yin alára wa, àwọn bàbá mi tó ní àwa lélẹ́yìí, so ẹ̀mú ilé ẹ̀mú yín ti lágbẹ̀dẹ, wọn ò lè bá nǹkan tì. So wọ́n ti pè mí, wọ́n dẹ̀ ní pé gbogbo ọ̀rọ̀ yìí kí n jẹ́ kó darí odò kó lọ mú mi. And then lórúkọ wọn, mo fẹ́ fi àsìkò yìí bẹ bàbá wa Sunday Igboho pé kán má bínú. Lórúkọ bá mi sàn ẹ̀ bá mi Adébísí ọmọ ọlọ́pọ̀ èèyàn lókè Ìbàdàn, ẹ má bínú. Ọmọdé ò mórí jẹ kó má ra lọ́wọ́. Ẹ ṣé gan.
Rárá, kò jọ àtọ̀, kò jọ o. Ọmọdé máa ń mórí jẹ ńgbà míì tí ò ní ra lọ́wọ́ rárá. Bó bá dẹ̀ ti ra lọ́wọ́ jẹ́jẹ́, kó rọra máa gbé ọwọ́ ẹ̀ lọ. Kódà àgbàlagbà already láti bá aṣọ this time around. Èèyàn gbọ́dọ̀ bá yàn lórúkọ jẹ́ tó bẹ́ẹ̀ yẹn bí Funny Thinker ṣe bà Ìgbòho lórúkọ jẹ́. Kí bàbá kan tó wá lóhùn, mí ìfẹ́ mọ bàbá yẹn, mí ìfẹ́ mọ bí bàbá yẹn ṣe jẹ́ sí Ìgbòho, mí ìfẹ́ mọ bí bàbá yẹn ṣe jẹ́ sí Ìgbòho rárá. Ìgbòho gbẹ̀bẹ̀ o. Bí Ìgbòho bá dẹ̀ gbẹ̀bẹ̀, gbogbo ọmọ Yorùbá, gbogbo àwa kan, torí kìí ṣe gbogbo Yorùbá ló gba ti Ìgbòho mọ́ sìn bẹ́ẹ̀, gbogbo àwa tá a dúró tí Ìgbòho, tá a gba tiẹ̀, tá a gbàgbọ́ pé Ìgbòho kì í ṣe ọ̀dàlẹ̀, gbogbo wa yẹn pátá reject ẹ̀bẹ̀ Funny Thinker. Ṣe bọ́n ní kú kì í jẹun ẹni kó tún pani ni? Alájẹsẹ́, alájẹbánu, alábòsí, alábòpa, alábòmooru òní Funny Thinker. Ìgbòho gbá ó. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dì odò bí ó ló ti rí lọ́dọ̀ yín. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ọ̀rọ̀ tó lọ tún ti dóde o láti kàn ní BGI TV, Bàbá Gbàgede Mọ̀ TV lórí YouTube àti Bàbá Gbàgede Mọ̀ TV lórí Facebook. A sì ń jẹ́ BGI TV lórí TikTok, a wà lórí Instagram náà. Èyíkéyìí tẹ́ bá wà ńbẹ̀, ẹ máa follow wa. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ subscribe sí channel wa. Ẹ wo bí tán kọ subscribe sí, kẹ́ bá wa tẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ wo bí tán kọ follow sí, kẹ́ bá wa tẹ̀. Kò wá tó yà yín lẹ́nu ìta tó gbé dé láàárọ̀ yìí. Ah, ó mà ṣe ní after gbogbo ariwo Ìgbòho fẹ́ pa mí o, ẹ ẹ Sunday, Monday Ìgbòhòrà, Monday Ìgbòhòrà fẹ́ pa mí o, ṣé dandan ní, ṣé dandan ní? Káwa tó wá gbọ́ pé irú ẹni bẹ́ẹ̀ ó tó wá fẹnu gbolẹ̀ níwájú Ìgbòho. Rárá o, rárá o, rárá o. Gbogbo wa pátápátá náà la bí amọ. Ìwọ bàbá tí o jókòó tó sọ pé ẹ lọ́lá tiẹ̀, mi ìfẹ́ mọ bẹ́ẹ̀ ṣe jẹ́ sí Ìgbòho sà. Kódà kẹ́ ẹ jẹ́ daddy Ìgbòho, kó jẹ́ ilẹ̀ bí Ìgbòho kì í ṣe ọmọ yín nìkan mọ́ o, ọmọ gbogbo Yorùbá pátá ní Ìgbòho jẹ́. Lóòótọ́, bàbá láṣẹ lórí ọmọ ẹ̀. Ọmọ tí ó bá sì gbọ́ràn sóbí ẹ̀ lẹ́nu, inú Ọlọ́run ò lè dùn sí. Àmọ́ àwọn decision kan wà tó máa pa ọmọ lára tọmọ bá gbọ́. Irú Funny Thinker kì í ṣẹ̀dá tí èèyàn gbọ́dọ̀ sún mọ́ra ẹ̀. Bí Ìgbòho bá lóun gbẹ́bẹ̀, ó foríjì, no problem. Kò ṣe Ìgbòho tẹ́lẹ̀. Ṣé Funny Thinker ṣe Ìgbòho ni? Ohun tí mò ń sọ ó lè má yé ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí. Ṣàdédé láàárọ̀ yìí ni mo jí ni wọ́n send fídíò kan sí mi. Ẹnìkan ti kọ́ sọ̀rọ̀ yẹn lánàá, mo ní fídíò tó ti pẹ́ ni, bọ̀tígbà tí máa jí láàárọ̀ yìí ni mo rí fídíò kan láti US.
Lẹni tó ń send ẹ̀ sí mi ni mo rí bàbá tẹ̀ ń wò yìí àti Funny Thinker náà jọ jókòó. Ní bàbá náà ní ó máa pè Ìgbòho direct sìn, ó máa bẹ̀ nísìn, ó máa bẹ̀ Ìgbòho báwo yẹn. Funny Thinker á bẹ̀ Ìgbòho? Rárá o, ká má rí ní Paul bí o, rárá, kò possible. Ìdí tí ò fi possible pọ̀. Tó bá gbẹ bẹ̀ Ìgbòho, àkọ́kọ́ náà, ẹ jẹ́ kí bàbá yẹn mọ̀ pé Funny Thinker ò ṣe Ìgbòho, torí Ìgbòho ò rí ti ẹ̀rọ. Ìgbòho mọ̀ pé èèyàn ń sọ̀rọ̀. Yorùbá ní ẹgbẹ́ ẹni là ń gúnyán kinní kan rún. Tán bá jọ jẹ́gbẹ́, tán jẹjẹ́ irọ́ la lè máa bá wọn jókòó parí ọ̀rọ̀ bẹ̀tọ̀. Ọmọ ọmọ lẹ̀lẹ̀ pátápátá ó ní Funny Thinker jẹ́ sí Ìgbòho. So Ìgbòho bínú, but Ìgbòho ready láti entertain Funny Thinker ní ayé ẹ̀ mọ́ ni. Funny Thinker kò gbọ́dọ̀ súnmọ́ wìrìwìrì Ìgbòho mọ́ láéláyé ni. Bàbá, ẹ tún mi gbọ́ sà, with due respect sàbí ìmọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ sí Ìgbòho, mi ò rí yín rí o. Ṣẹ́mo èmi ò kúkú ṣe pé mo fi bẹ́ẹ̀ súnmọ́ life Ìgbòho. Relationship wa ò ju ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àti follower lọ tán. Mi mọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ ní life Ìgbòho, mi rí yín rí o. Àwọn tó ń tẹ̀lé Ìgbòho, tó ń tẹ̀lé inside out, wọ́n máa mọ̀ yín bẹ́ẹ̀, mi ò mọ̀ yín. Ṣùgbọ́n tẹ ìgbésẹ̀ tẹ gbé ìsà, to me is not the right ìgbésẹ̀. Where were you, sir? Where were you nígbà tí ọmọ yìí ń rí dínkù Ìgbòho tó ń parọ́ mọ́? Ẹ mọ̀ pé tó ṣẹlẹ̀ ń tọ́mọ yìí sọ wẹ́rẹ́. Tí ajá Ìgbòho bá lẹ́ni lẹ́yìn kó pọ̀ bọ́ ni, Ìgbòho á tún ti lọ lẹ́lẹ́kejì. It got to a stage, àwọn agbọ̀rọ̀dùn, they begin to call government, they begin to call DSS to arrest Ìgbòho again nítorí ọmọ àlè yìí, nítorí ọmọ aranjú aranjú àfibíṣólóore yìí, látara ọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀ tó ń sọ síta lẹ́nu. Where were you there then, sir? Ń bó lẹ wà, sir, nígbà yẹn? Ẹ rí kẹ́ ẹ caution ẹ̀ gbà yẹn pé wá ní tó sọ yẹn, no, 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 no. Ẹ lè ẹ pè ńgbà yẹn. Àwọn Sowore agbọ̀rọ̀dùn tán fẹ́ kí Ìgbòho ṣubú, gbogbo ìgbà tí wọ́n ń gbé kiri, tán fi ṣe tabloid kiri nínú newspaper wípé Ìgbòho ó fẹ́ kidnap, èdè tán lónìí ẹ pé Ìgbòho fẹ́ kidnap àwọn followers Òbí méjì. Where were you, sir, nígbà yẹn? Àti Funny Thinker àti Babaládò, nítorí voice note tí Ìgbòho ṣe sí Adébáṣ ọ̀rẹ́ ẹ̀, tí Funny Thinker dé tó ń ranjú, tó ń ranjú, ó fẹ́ gbé òun pa, ó fẹ́ kidnap òun, ó fẹ́ ṣe kínní, ẹ ti gbàgbé. Where were you there, sir? Nígbà níbo lẹ wà nígbà yẹn? Fídíò ìtọ́nṣò yìí ọ̀tọ̀ nìyẹn o, láìpẹ́ yìí nìyẹn o, tó tún dìde tó tún parọ́. Máa yẹn fẹ́ ra ẹ̀wọ̀n míì sí Ìgbòho lẹ́sẹ̀ completely ni. Láìpẹ́ yìí ló tún dìde ló tún parọ́ pé Ìgbòho tó lọ ráwọn ayákìlà wá sílé òun kán máa wá kan gate. Ṣé irú ẹni yẹn lẹ́yìn wá rò pé máa jókòó pẹ̀tẹ́pẹ̀rẹ̀ sílé yín àbí sọ́fíìsì yín tẹ máa sọ pé kó máa bẹ̀ Ìgbòho lórí social media? Never. Ah, rárá o. Ẹ sà, gbogbo Yorùbá kọ́ ọmọ yìí, he has beaten more than what he can chew. Tó bá ti wá dàrú fún lẹ́nìí, ohun tó fọwọ́ ara ẹ̀ fà ni. Èmi kì í ní ìdúró, mò sọ ńgbà ẹ̀ bí gbogbo tí ju 2 weeks ago lọ. Mò sọ ńgbà ẹ̀ pé gbogbo àwọn tó lùlù máa jó lọ, mò ń wẹ̀ yẹn fún gbogbo ọ̀nà sì máa bá sunkún. Àsìkò ẹkún yẹn ti wá tó fún ẹ, wá ní kó máa bẹ̀bẹ̀ ìta, ó ti bọ́. Èmi mọ̀ pé ó sì máa lọ lẹ́yìn lọ bẹ Oríyọmí Hamzat náà. Kò ní ṣèyẹn publicly torí tìjú ni. Ẹ̀yin gan tẹ́ ń babẹ̀, ó sì máa tẹ̀ sẹ́yìn náà lójú, torọ́ ọmọ tí ò lè kó lójú ni. Màá play àwọn videos kan fún wa tó ti acknowledge fúnra rẹ̀ pé òun ò kì í ṣọmọ rẹ̀, pé wọn ò tọ́ òun re, wọn ò bí òun re, òun wà láti ilé re, òun tóun Abáramóore jẹ lòun, ọmọkọ́mọ lòun, n tóun dẹ̀ fi ń jẹun, tóun fi ń trend nìyẹn. Ìmíì tún wà táwọn ẹbí ẹ pè é, tó ń pàṣẹ fún pé nísinsìnyí fídíò tó post, lọ delete ẹ̀, tó ní delete kí ni n tèmi fi ń trend. Ṣé irú ọmọ bẹ́ẹ̀ náà máa mú lọ bẹ̀ Ìgbòho? Bàbá, ẹ má try pé mú lọ sílé Ìgbòho, kó má jẹ́ pé ẹ̀yin àti ẹ̀ lọ́jọ́ máa nà kúrò nílé Ìgbòho, kó má jẹ́ ẹ̀yin àti ẹ̀ ni wọ́n jọ máa nà kúrò nílé Ìgbòho ojú ẹ̀ bá mú dání pẹ̀lú lọ fi bẹ̀ Ìgbòho. Ìgbòho bínú sí, kò ṣe Ìgbòho rárá. Òun àti Ìgbòho ò jọ ní any business papọ̀, wọn ò jọ ní any kanta. Ìgbòho ò mọ̀ rí. Let him go on his own way. Ìgbòho ti gbọ́, ó ti gbà, ó ti forí jìn, kò bínú sí rárá, but wọn ò jọ ṣe ni kó má súnmọ́ wìrìwìrì Ìgbòho rárá ni. Tó bá délé Ìgbòho, àwọn boys tó wà bẹ́ẹ̀ bínú lọ́wọ́ o. Àwọn boys yẹn bínú lọ́wọ́lọ́wọ́ báyìí o. Kò gbọ́dọ̀ súnmọ́ wìrìwìrì ilé Ìgbòho rárá, torí pé boy tẹ̀ ń wò yìí, boy tẹ̀ ń wò yìí, ó lè padà gbàbọ̀dè fún Ìgbòho tán bá gbà láyè kó máa wọnú ilé yẹn freely. Ìgbòho kẹrẹ bọ́lọ́ ń ṣe dáa, ẹni bá délé ẹ̀ máa mọrú ẹ̀dá tó lọ ń da ẹ̀ràn boys ẹ̀rí wọn tí ò nóbì, tí ò nílé mọ́, tó sọ ilé ẹ̀ nílé, wọ́n ṣe ilé ẹ̀bí ilé olóṣèlú ni. Ó kó àwọn boys mọ́rọ́ káwọn á máa ṣe o. Ó ṣe jẹ́rú ẹni bẹ́ẹ̀ lèèyàn kan máa wá jáde máa rí dínkù. Àwọn tó ń jẹun lé nílé Ìgbòho, tó ń jẹun bẹ́ẹ̀ lójúmọ́, ẹ jẹ́ bùkéré kí n sọ pé 100, torí gbogbo àwọn tèmi rí yẹn, ah ah, mo I begin to think on my own. Ọkùnrin yìí, láì ṣe pé ó gbàpò tí òṣèlú térò tó báyìí, nígbà tó fi ń sùn gan kò yé mi. Nígbà tó fi ń sùn póun sùn o, tọ̀sán náà, oorun ọ̀sán káńsù, ó lè jalẹ́ ló fi ń sùn bẹ́ẹ̀ tó oorun ọ̀sán no. Tẹ́mi fi lè lo bíi 7, 6 hours ń bẹ̀ tí Ìgbòho jókòó 2 minutes láàrin 6 hours, tálejò ń dé tán, tó ń dé tán, tó ń dé tán, tó ń dé, àfi bí ilé ọba, bí ilé olóṣèlú. Wọ́n ní idiot àwa dìde, ọmọ tí wọn ò bí ire kan àwa dìde, a máa rí dínkù ẹ níbi, a máa ra ẹ̀wọ̀n sí lẹ́sẹ̀. Allegation tó fi kan Ìgbòho were too strong, were too powerful. Àwọn allegations tí ọ̀gbẹ́ni fi kan Ìgbòho, they were too strong, they were too powerful. Ẹ lọ sórí social media, ọjọ́ tó kọ́kọ́ make allegation wọn àti bàbá Aládò, òun àtàládò tán kọ́kọ́ jọ make allegation yẹn wípé pípè tí yẹn pé ẹni tó ń ta mọ́tò ọ̀rẹ́, tó sọ fún pé tó bá káwọn méjì débí sí, máa bínú sí ẹ o, sí ẹ o, not sí wọn o. Káwọn méjì bẹ́ síta. Aládò sìn ó ń fẹnu nulẹ̀ káàkiri ni, torí ó rí i pé òun ò rojú rere Ìgbòho mọ́, kò dẹ̀ lẹ́nikẹ́ni tó gbójúlé ìlú Ìbàdàn ju Ìgbòho lọ. Kí ló dé tó jẹ́ pé olóore yín lẹ́yìn máa ń rí dínkù gbogbo bẹ́ẹ̀? Kí ń rorí ni ṣáà méjèèjì kì í rorí kan tó wà ní. Nígbà tí Aládò fẹ́ máa bẹ̀bẹ̀, mo pé Ìgbòho, mo sọ fún gbà yẹn, ẹ má gbẹ̀bẹ̀ Aládò, ẹ má jẹ́ kó súnmọ́ yín mọ́ rárá. Mo sọ fún gbà yẹn, I knew it that Funny Thinker, you will still come back. I know you for sure. Nígbà tó bá fẹnu bà gbogbo nǹkan jẹ́ tán, tó dalẹ̀ rú tán, á wá padà wá bẹ̀bẹ̀. Ó ti sọ, máa play àwọn videos kan fún wa níbi tí ọmọ ẹ̀ ti sọ irú ẹ̀dá tóun jẹ́. Ó lá dáhùn láti bà nǹkan jẹ́. Ó ní bí èdì ló ṣe máa ń jẹ́ fóun. Wọ́n yí táfù ẹbí kan pé ṣé sọ̀rọ̀sọ̀rọ̀ ní? Ó lé Oríyọmí ló sọ̀hún di sọ̀rọ̀sọ̀rọ̀. Nígbà wo àwọn ló ti fóun ní time tóun ti sọ̀rọ̀ lórí rédíò rí? Ó ní ṣùgbọ́n èdè àtẹ̀fún ló mú òun tóun fi bá bẹ̀ jẹ́. Kẹ́lẹ́ mọ́rú ọmọ tó yà, èdè yẹn tó sì mú lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn Ìgbò wọ́n ní, "My village people dey follow me." Village people ẹ̀ ti ń follow ẹ̀ láti ilé wọn wá ní làwọn ìyá yẹn ti tẹ̀lé wá láti ilé pé kó má jẹ́yàn láyé ẹ̀. Ó ní potential láti jẹ́yàn, ó ní gbogbo tó lè fi jẹ́yàn lọ́wọ́.
Àwọn arógo da ògo rú, wọ́n ti rí ògo ẹ̀, wọ́n ti tògo ẹ̀ bọmi. Wọ́n ti rí ògo ẹ̀, wọ́n ti ti ògo ẹ̀ bọmi. Òun gan tún wá gbà wọ́n láyè láti rí ògo òun bọmi. Látara ọ̀rọ̀, wọ́n ti fi ọ̀rọ̀ yẹn ṣe, wọ́n ti fi ọ̀rọ̀ sísọ ba yí ẹ̀jẹ̀. Ó wá ṣiṣẹ́ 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 ni wọ́n fi mú tó méwúrẹ́ gùn yẹ ẹ̀. Á ti fi ṣiṣẹ́ ṣiṣẹ́ yẹn ba yí ara ẹ̀jẹ̀ tó ju àwa là. Tọ́rọ̀ bá ti gùn báyìí, kò mọ nǹkan kan lè yàn sọ mọ́, kò mẹ́nikẹ́ni lè yàn kí yàkàyàkà mọ́. Pẹ̀kẹ̀lẹ̀ tó ń pọ́n lẹ́sì ẹ̀, máa wo tó máa gbẹ̀yìn wọn àti ẹ̀, ó sì máa yàkàyàkà pẹ̀kẹ̀lẹ̀ n tó mú yàkàyàkà Oríyọmí Hamzat ládùúrú nítorí Yọmí ṣe ní gbèsè ayé ẹ̀. Ta ni ò lè rí dínkù? Onípẹ̀kẹ̀lẹ̀ fún ẹ lówó, kìíní kan fún ẹ lówó, rówó ń bì kan, gbogbo ẹ̀ náà fi ń padà tọrọ owó lórí social media ni. Kò sí tó jẹ́ káàrẹ̀ ẹ̀rọ sí tó lóun wá bẹ̀bẹ̀ ju pé ó ń wá gbogbo kọ́nà tó máa ti rí owó rent ilé, bóyá owó yẹn ayọ̀ lọ́dọ̀ Ìgbòho ló ṣe ń bẹ̀bẹ̀ tó ń bẹ̀bẹ̀ yìí, bóyá owó ayọ̀ látọwọ́ Ìgbòho nígbà tí gbogbo àwọn èèyàn orí social media ti yarí tó jẹ́ pè ní ọ̀ṣẹ́ fún tí wọ́n dáwó fún. Ìwọ bàbá tó gbé sẹ́gbẹ̀ẹ́ tó ń bá bẹ̀ Ìgbòho, ẹ kówó fún kó lọ rent ilé. The way I'm looking at you, it seems you are okay. Ẹ kówó fún kó lọ rent ilé, kẹ wá wo kí ló máa gbẹ̀yìn ẹ̀yìn náà látọ̀dọ̀ ẹ̀. Ẹ bó ṣe jókòó bí èèyàn. Summarily, tí mò ń sọ ni pé Ìgbòho have no time for him. Kò ṣe Ìgbòho, Ìgbòho bá lẹ́jọ́. Ẹ má mú déwájú Ìgbòho, ẹ má mú délé ẹ̀ rárá. Ìgbòho ti dáríjì, kò nídìí kẹ́ mú wálé Ìgbòho. Mo pe Ìgbòho láàárọ̀ yìí nígbà tí mo rí fídíò yẹn. Inú studio náà mo wà tí mo ti pè é. Àwọn tí mo dẹ̀ gbọ́ lẹ́nu Ìgbòho, inú mi dùn. Mo jẹ́ kó yé pé Ìgbòho, ẹ má ever, ẹ má ever sọ pé àwọn nínú kò sí tó jọ. Mo rí mo èmi tẹ́ mọ̀ pé àwọn ọmọ mi record bí mo ṣe pè Ìgbòho. Rẹ lómi lè máa sọ pé irọ́ ló ń pa, irọ́ kọ́. Mo pè Ìgbòho, mo sọ, mo dídí sọ fún ni pé kó má ever entertain ọmọ yẹn. Wọ́n dẹ̀ mọ̀ pé gbogbo abiyamọ dáadáa tó ń wò mí lé ní tó máa wà lẹ́mìí tí wọ́n. Kódà bàbá kan pè mí láti Amẹ́ríkà, bàbá mi náà, bàbá mi tó wà ní US. Bàbá yẹn sọ fún mi pé kí n sọ fún gbogbo àwọn oníkẹ́ tó sọ. Mo ti pè é, ẹ wò bá ń play ibi tí mo ti pè wáyé kìíní kan tèmi yé mi. Kò ìsọlẹ́nu tó fẹ́ rà fún yín, ó fẹ́ rà sọ lẹ́nu fún yín gidi tààrà ni. Ṣé gbogbo bí tó ti borúkọ yín jẹ́ déédéé yẹn, ṣó fẹ́ tún ṣe ni? Ẹ gbọ́dọ̀ gbà láyé o. Mi ní kó bá mi ní ká má dáríjì normal. Gbogbo Yorùbá ọ̀ndà yín everybody wà, ó ti yé yín, àwa àwọn ọmọ yín náà ni. Bẹ́ẹ̀ tí bí kẹ́ ẹ wálẹ̀ dáríjì, ẹ tún sun mọ́ra kọ́, ẹ má sun ọmọ yẹn mọ́ra mọ́. Ó ti yé yín. Even gan Yorùbá yẹn, kí ló ń pè bàbá aládò, ẹ má jẹ́ kóhun náà súnmọ́ yín mọ́. Ẹlẹ́nu méjì ní gbogbo wọn o, ọmọ àlè pátápátá làwọn méjì. Ẹ má tí bàbá aládò bá wà bẹ́ẹ̀, máa jẹ́ kó wẹ́ fi sí speaker kó máa gbọ́ pé mo sọ. Ẹ lé gbogbo wọn, ẹ má jẹ́ káwọn méjì súnmọ́ yín mọ́. Wọn kì í ṣe ọmọ rárá, àwọn méjì ò ń ṣe ọmọ, wọ́n ń ṣọmọ o. Ntójú mi rí ní tí àwọn èèyàn sọ sí mi, mo dẹ̀ jẹ́ kó yé. Inú mi dẹ̀ dùn pé Mr Wisdom òun náà jáde ní tí mo sọ wá sọ. Ọmọ dáadáa ni Mr Wisdom. Àwọn èèyàn tá a mọ̀ mọ̀ tá a mọ̀ léèyàn rẹ̀ nìyẹn. Ẹ má jẹ́ kí bàbá aládùn àtọmọ ọmọ àlè tó pe rẹ̀ fọ́ní destroyer yẹn kó súnmọ́ yín mọ́ o. Wọn ò ní báyìí lórúkọ jẹ́ o. Lágbára Ọlọ́run, àbúrò tó ní ṣẹlẹ̀ sí yín mọ́ o. Ok, yes. Olórí burúkú ọmọ àwọn àna bẹ́ẹ̀ kí ló fẹ́ bẹ̀? Ẹ mọ tó ń ṣe tààrẹ̀ fi wálẹ̀ sí, kò níbi tó fẹ́ lọ mọ́ rárá, ayé ẹ̀ ti bàjẹ́. Anybody tó bá pè sí torí pé ìrànlọ́wọ́ lè yọ ọbẹ̀, á máa ṣe bí èèyàn. Ẹ jẹ́ kí ìrànlọ́wọ́ yẹn tó lọ́wọ́ tán, kẹwàá wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Á tún dán Ọlọ́run kalẹ̀ ni. Now, mo pè Ìgbòho láàárọ̀, mo ti sọ fún un kó má ever ever jẹ́ káwọn ọmọ yẹn súnmọ́ òun mọ́, àti Funny Thinker o àti bàbá aládò. Ọlọ́run ti kó ẹyọ lọ́wọ́, rọra yọ̀ǹda wọn. Yorùbá gan sọ pé oore níwọ̀n, oore níwọ̀n o.
Orí níwọ̀n o. Téèyàn bá ṣoore jù gbà mí, a máa kó bá ní. Ìgbòho nífẹ̀ẹ́ ọmọdé gan, ó nífẹ̀ẹ́ ọ̀dọ́ gan, ó fẹ́ kó máa wà láàrin ọ̀dọ́. Mo ti mo rí, mo délé ẹ̀, mo rérò àwọn boys yẹn, àmọ́ ò pé máa yìí ó kú ọ̀dọ́ mọ́ra. Àwọn tó dẹ̀ jọ lè achieve aim wọn náà nìyẹn. Èèyàn fẹ́ dá security lẹ̀. Kódà mo gbọ́ from a reliable source pé lágbára Ọlọ́run, irú ẹkùn ó máa bẹ̀rẹ̀ before election, because wọ́n fẹ́ fi dá wa lójú pé lóòótọ́ lóòótọ́ ni security máa wà nílẹ̀ Yorùbá. So láàrin ìsìn sí May, June, July, ẹ̀ sí kóṣù kásá sọ pé before the end of this year, àárí tuntun wọn máa pa. Bàbá Ládọjà ti bẹ̀rẹ̀ tiwọn. Ẹ̀yin tẹ́ wo fídíò yẹn lánàá, mo ti ṣe, mo ti send, mo ti ṣe síta. Bàbá Ládọjà ti bẹ̀rẹ̀ community guard náà pé wọ́n ti bẹ̀rẹ̀ tiwọn. Àwọn yẹn ti bẹ̀rẹ̀ iṣẹ́. Fúlàní tí wọ́n bá bí ire kí wọ́n rí nìbàdàn kó lóun dẹran kiri àbóhùn lọ fẹ́ràn jẹ kó lóko ẹ̀ ríran wò. Gbogbo àwọn ọmọ gbó wọn bàdàn pátá làwọn community guard yẹn máa máa wọ̀ káàkiri. Àwa náà ní di federal bẹ́ẹ̀. Kọ́mọ àlè kan wá dìde kó wá sọ pé Ìgbòho yẹn ló máa máa. Àwọn tó dẹ̀ bínú Ìgbòho tẹ́lẹ̀, àwọn yẹn kò fẹ́ fún wọ́n ṣe rí Funny Thinker ń ta báyìí pẹ̀lú Bàbá Ládò. Wọ́n ti ẹ̀ dúró gbẹ́jọ́. Ìgbòho ṣe bẹ́ẹ̀ o, Ìgbòho ṣe bẹ́ẹ̀, kọ̀ fọ́n síta ní. Ẹ lọ́wọ́ fídíò tí mo ṣe sórí, tí mo ṣe ní ọjọ́ yẹn gangan tó sọ̀rọ̀, wọ́n fẹ́ bú mi pa lórí Facebook bí nǹkan kí ẹ̀ ní. Kọ́dà ẹlòmíì lè ní kí n mórí wá kó bẹ̀ pàápàá bí tínú bí wọn dé, tó jẹ́ nǹkan táwọn Funny Thinker ń ṣe, inú wọn dùn. Mo dẹ̀ sọ ń gbà yẹn pé ẹ̀yin tẹ̀ ń ti àwọn ọmọ ìṣe bẹ́yìn náà bímọ, ó rèé ló ń jájó wọn lójú yìí. Bàbá Aládò tiẹ̀ ti ń bẹ̀bẹ̀ tipẹ́tipẹ́tipẹ́ tiẹ̀, but in all, in tó dáa jù ó ní kí Ìgbòho kó má jẹ́ káwọn ọmọ yẹn súnmọ́ òun, kó má yẹ kán súnmọ́ òun, most especially Funny Thinker. Ṣé báwa náà rí tó ń ṣe fún Oríyọmí Hamzat, bó ṣe ń ṣe fún Ìgbòho ló ń ṣe. Àti pé kíní kan yà mí lẹ́nu, bàbá tó mú Funny Thinker pé kí wọ́n bẹ Ìgbòho, fídíò kan wà tí mo fẹ́ kí bàbá yẹn sọ̀rọ̀ sí. Ṣé Funny Thinker á change mind ẹ̀ ni pé kì í ṣe Ìgbòho ló rán wọn wá mọ́ ni, àbí báwo? Torí ẹ̀bẹ̀ tó ń bẹ̀ yẹn ò yé mi. Ṣó ti wá accept sìn ni wípé kì í ṣe Sunday Ìgbòho ló rán wọn wá já ilé òun, ló rán wọn wá kanlẹ̀kùn ilé òun? Because nǹkan tó ń trend lọ́wọ́lọ́wọ́, tó irọ́ tó tún pa lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Ṣé ó máa wá jáde wá sọ fún gbogbo ayé? Ṣó ready láti wá sọ fún gbogbo ayé pé fídíò yẹn o, òun rorí sọ tòun ní o, Ìgbòho kọ́ o? Ibi tí kọ́ bẹ̀rẹ̀ ẹ̀rọ pípa yẹn rè, ìjọ yẹn ló bẹ̀rẹ̀ sí ní tọrọ owó. Owó tán lọ́wọ́ ẹ, irọ́ tó ń pa fún gbogbo ayé pé ìwọ rówó gan lórí social media, àwọn pẹ̀kẹ́lẹ́ ti gbówó fún ẹ, àwọn kinní kan wò ṣòṣèlú ọ̀fẹ́. Irọ́ yẹn jágbà tó rówó lè san. All of a sudden, landlady ilé ẹ kúrò lé torí fracas tó ń ṣe. Ọlọ́run ló kúndẹ̀ mọ́rú ọmọ tó yà lé náà, bóyá wọ́n ti fẹ́ fún ẹ̀wì tẹ́lẹ̀, nobody knows. Ṣéyàn náà, ṣémi náà lè, mo lè kọ́lé kí n gba tenant sílé kó máa ranjú wọ̀n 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 bí tí ó tọ́ bí tó ní yàrá lárò, kí wá ní kí n filẹ̀, then kó máa kẹsẹ̀ bọ́ gbá kẹsẹ̀ bá wó kiri? Ṣé security threat kan ló máa jẹ́ fún wa lé wa? Ọ̀nà dàkan má lè dànù. Ifun kò rẹ́ni fóun 1 billion, níbo ló ti fẹ́ rent ilé nìbàdàn yẹn? Ta ló fẹ́ fún nílé? Ta ni ò ti gbọ́ gbogbo tó pa tó fẹ́ fún nílé? Ilé sọ ẹni tí ó bá sí lórí social media rárá, tí ò dẹ̀ bí ọmọ tó lè wá sí lórí social media, àwọn tó lè gbà sílé nìyẹn. Ìjìyàn tó bá wá Abẹ́òkúta tàbí tó lọ Èkó, but táwọn tó wà lórí social media bá ṣe rí wọn nígbà sílé o, because the guy himself is a security threat. Òǹta sólóṣèlú, òǹta sígbá, òǹta sáwo káàkiri, ó kàn endanger life ara ẹ̀ nítorí owó tó fẹ́ ní dandan dandan. Sọ́nà èmùyẹn ń rò owó kan pa.
Káwá ló lẹ́ni tó lè sín gbẹ́rẹ́ pàkọ́ pé wá, ọmọ mi, má ṣe báyìí, a kì í lọ ayé báyìí. Àwọn ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ dá wa yìí, tẹ́ ẹ bí wa sáyé, èèyàn kan á máa wúrú wà tó ń wù yẹ ní àgùn náà. Ṣé èèyàn kan á máa wúrú wà tó ń wù yìí, ẹ̀mí àgùn, tó jẹ́ pé wọ́n ló máa sọ̀rọ̀ sígbá, wọ́n ló máa sọ̀rọ̀ sáwo, o ò mẹ́ni kankan lágbà, kò sẹ́nikẹ́ni tó lè yàkàyàkà, all in the name of pé mo mọ̀rọ̀ sọ. Àmínú Àjàwò níjọ́ kìíní àná tó kọrin òbí rere, ó ní mo mọ̀rọ̀ sọ lásọjù, ó ń ba ilé ayé jẹ́, sọ̀rọ̀ níwọ̀nba kó dákẹ́. Ó mẹ́nìkan lè yàn sọ̀rọ̀ sí. Àìmọye ọ̀rọ̀ tó ti ṣiṣọ́, ó ti tẹnu gbó bí ọwọ́. Gbogbo ẹ̀ náà, èrò ọ̀ngbẹ́ ẹ̀ ni pé o fẹ́ dolówó. Ṣé o ti wá dolówó ọ̀hún? Àwọn tó bá bú, tó bá ti balẹ̀ jẹ́, wà wá padà lọ, wà wá lọ máa bẹ̀ wọ́n. Dandan ni kí wọ́n balẹ̀ jẹ́ náà. Ẹ wo fídíò yìí, ìbẹ̀rẹ̀ ayé ẹ̀ rèé o, ibi tó ti bẹ̀rẹ̀ career ẹ̀, bó ṣe bà tiwọn jẹ́ ń bẹ̀, tó tún wá padà lọ, tó tún lọ bẹ̀bẹ̀. Wùnmí, àǹtí Àbíbá àti Brown yẹn ló gba gbogbo wọn, ló sáyìn gbogbo wọn wọlé yẹn, ló fún wọn lé, ló fún wọn ló jẹ wọn pọ̀ mbẹ́. Ó dẹ̀ jàjà rọwọ́ mú díẹ̀ báyìí, ó sọ gbogbo wọn di wèrè ni. Wùnmí yẹn ni ò lè gbé sára gbà tó padà wá bẹ̀bẹ̀. Wùnmí yẹn àti ẹ̀ náà jọ wà lórí ìkúnlẹ̀ yìí tó ń bẹ Wùnmí, tó ń bẹ gbogbo wọn kán má bínú, kan dárí jòun. Dandan ni kí wọ́n bá yé jẹ́ kó tuntun máa bẹ̀bẹ̀ náà? Ṣé dandan ni kó o bá yé jẹ́ kó tún máa wá bẹ̀bẹ̀? Ẹwà ọmọ kéékèèké torí Yọmí kó kiri àwọn skélébé ọdún yẹn kàn ní small stature ní, ṣé yẹn á ṣẹgbẹ́ ẹ̀ ni? Yẹn sọ fún pé kó lọ máa ṣe new life, tó bá ti ń ṣe tó ń bá rí tó gbé àpò kọjá, òun á fún bí ₦200. Ìyẹn rí dínkù ẹ̀. Àwọn ọmọ tí ò, oh God, Oríyọmí mọ̀ọ́mọ̀ jẹ́ káwọn ọmọ yẹn máa ṣe tó ń ṣe yẹn láti fi yé pé ó kéré sí mi pátápátá ní ohun tó kéré. Òun sọ̀rọ̀ bí INEC chairman, òun sọ̀rọ̀ bí pé wọ́n gangan ló ń decide àwọn tó máa wọlé lọ́yọ́ State. Òun sọ̀rọ̀ bí ẹni pé ọwọ́ ẹ̀ gangan ní gbogbo Ọ̀yọ́ State wà, whereas ó jẹ́ nǹkan kan ní gbogbo Ọ̀yọ́ State yẹn. Gbogbo tó ti sọ sórí Yọmí, tó bá sọ pé wọ́n lọ mú bẹ Oríyọmí, Oríyọmí gbọ́, ṣé ó fẹ́ hàn dù Oríyọmí kọ́ Ìgbòho? Gbogbo tó ti sọ sí Ìgbòho yẹn, ṣé wọ́n fẹ́ hàn dù gbogbo accusation tó accuse Ìgbòho ni? Because nǹkan yẹn, those allegations were too too strong. They were just too strong. Látijọ́ tó wọn àti bàbá, látijọ́ tó wọn àtàládò ti jọ bẹ̀rẹ̀, ìyẹn ọ̀tọ̀. Kò tó wá gbé formula míì dìde ní last week yìí, nínú week yìí, pé pẹ́pẹ́sẹ́ kan o, wọ́n wá ká ẹ mọ́lé, torí bẹ́ẹ̀ wọ́n ní kó kó ẹrù kó lé. Ṣé bó ti sọ yẹn, ó ti lọ. Àwọn èèyàn ò fún wọn l'account, wọn dáwó sí, ló bá tún padà wá. Ìgbà yẹn ló wá ranjú wọn, ló ranjú wọn gbèmílẹ̀ mílẹ̀. Àwọn ọ̀rọ̀ tó sọ ń jọ yẹn, bàbá tó ní kó wá bẹ̀ Ìgbòho pàápàá, bàbá òun gan, ṣé wọ́n wọ àwọn videos yẹn ṣá? Because ọ̀rọ̀ yẹn sì ń yà mí lẹ́nu pé ṣé a lè rẹ́ nìkan tó máa ní kó wá bẹ̀ Ìgbòho? Bẹ̀ Ìgbòho fún kí ni? Ẹ ṣàṣẹ lè ṣẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀ Ìgbòho ṣá tẹ́ fi ní kó wá bẹ̀ Ìgbòho? Because ó ń yà mí lẹ́nu ni o. Èèyàn ń parọ́ kidnapping mọ́yàn, àwọn alágbọ̀rọ̀dún náà dẹ̀ bá gbé wọ́n ẹ́ńtà Ìgbòho gan. Àwa tá a dúró tá à ń sọ pé rọ́ ló ń pa, kò sí tán sọ sí wa tán lórí social media. Irú ọmọ yẹn wá dìde, ó wá lóun bẹ̀bẹ̀. Gbogbo ọmọ Yorùbá sọ pé rárá, wọ́n láwọn ò fẹ́. Tí n bá wo fídíò yìí, bá ń play fídíò yẹn, fídíò bí tó ti ń ranjú, tó ń ranjú yẹn.
Tó ń back oppressor lónìí, ìwọ ló ń padà bọ̀ wá kàn lọ́sùn. Mo ń pariwo sí, a time is coming tí irú nǹkan báyìí máa padà wá ṣẹlẹ̀, because oppression ò kì í dákẹ́, wọn kì í stop, wọn máa ń grow sí ni. Oppression máa ń believe pé àwọn làwọn nílé, àwọn làwọn lọ́nà, àwọn làwọn ní gbogbo nǹkan.
So oppression ò kì í dálé, oppression ò kì í stop. Irú eléyìí tí wọ́n ń gbìyànjú àti ṣe fẹ́mi yìí, tí wọ́n bá rí ṣe, wọ́n máa tún graduate láti orí tọ̀dọ̀ tèmi bọ́ sí orí ọ̀dọ̀ ẹlòmíì ni, because ibìkan náà ni wọ́n ti ń graduate bọ̀. No room for oppression in this land. A silence in the face of injustice is a crime, is a crime, and injustice to one is injustice to all. Inú Ìbàdàn ni wọ́n ti bí mi. Kí èèyàn kan wá máa dúró dúró wípé àfi tí ò bá ní rìn inú Ìbàdàn mọ́ ló kù. Kàkà bẹ́ẹ̀, yọ ya sapology video ní sapology video. Worst ẹ ló máa ṣe, worst rẹ ló máa ṣe. Mo máa bẹ̀rẹ̀ sí ní dárúkọ ẹ lẹ́nujọ́ 3 yìí. Worst ẹ ló máa ṣe. Ìbàdàn bí ni wọ́n ti bí èmi, and I will not stop mi nítorí ẹ kí n kó kúrò nìbàdàn. Náà nǹkan tí mo wá ṣe lẹ́kọ̀ọ́ ó parí lẹ́nìí. On a normal day, ó yẹ kí n return padà sí Ìbàdàn ní ó wá pẹ́ tán alẹ́ ìrọ̀lẹ́ yìí tàbí ọ̀la, but with the look of things now, even tí má ti ẹ̀fẹ́ return sí Ìbàdàn gan, ibo ni mo fẹ́ dé sí? That's just the first thing. So èyí tí ẹ̀yin fẹ́ mọ̀, ẹ wo ẹni tí wọ́n fẹ́ ṣe ń ṣekúṣe lọ́jọ́ sí, táwọn ìjọba Buhari fẹ́ ṣe ń ṣekúṣe. Ó ní iye fọ́nrán táwa ṣe táwa fi ṣègbè lẹ́yìn tiẹ̀. Táwa bá mọ̀ wípé irú èèyàn tí wọ́n jẹ́rè, ṣáà máa back ẹni, ṣáà máa back ìwọ pé kí wọ́n mọ̀ sí ọ́n ṣekúṣe, ṣáà máa back ẹ. Tàbá mọ̀ pé bóyá oppressor ni ẹ, tàbá mọ̀ pé oppressor ni ẹ, ṣáà máa back ẹni, ṣáà máa back ẹ. Tàbá mọ̀ pé oppressor ni ẹ, ẹ lè pogo bẹ́ẹ̀ ṣe pàmọ́lẹ̀, bẹ́ẹ̀ ṣe pa Mohbad nìyẹn, bẹ́ẹ̀ ṣe pa Mohbad nìyẹn. Maturity, maturity, wọ́n fi pa Mohbad dànù. Mo mature. Èèyàn tó ní large audience, tó ní large audience tó lè rojú ara rẹ̀ fún, ó ń fọ maturity. Mo mature, mo mature. Mo ń attack ẹ̀ káàkiri, kò lè sọ nǹkan kan. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ lápá bí bẹ́ẹ̀ bá tanra yín jẹ lókù, bẹ́ẹ̀ bá tanra yín jẹ lókù. Ẹ dẹ̀yìn lẹ́yìn mi nípa mímọ́ lo àwọn ọmọ gànfẹ́ láti máa tail mi káàkiri. Ẹ dẹ̀yìn, ẹ dẹ̀yìn. If you have anything against me, go to the approach the court of law. Ẹ dẹ̀yìn nípa mímọ́ lo àwọn ọmọ gànfẹ́ láti tail mi káàkiri. Ẹ dẹ̀yìn, ẹ dẹ̀yìn nípa mímọ́ lo àwọn ọmọ gànfẹ́. I will not bow to oppressor, because oppressor can stop, and the silence in the face of injustice is a crime, and injustice to one is injustice to all. Ìwọ tó ń back oppressor lónìí, ìwọ ló ń padà bọ̀ wá kàn lọ́la. And some of us will rather die while standing than to bow to nonsense, bow to rubbish. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹni ẹ̀kọ́ wa gbọ́dọ̀ dún mọ́, ẹni ẹ̀kọ́ gbọ́dọ̀ dún mọ́. Ṣé ń tẹ́yìn sọ yẹn dáa ni? Ṣé ń tẹ́yìn sọ yẹn dáa? Só bófin mu lábẹ́ òfin ni? Òkè àbí tó gbé dá mi ò lówó lọ́wọ́, ká gbé mo lówó lọ́wọ́ ni. Ṣé mi ẹ̀jẹ̀ fúnra mi ò ti ní sùn yín directly ni? Òun yẹn já bó ṣe wá fẹ́ ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká bó ṣe wá fẹ́ ṣẹlẹ̀. Gbogbo yẹn lẹ́rù bóyá ó máa bá òsì rubbish ni. Gbogbo yẹn lẹ́rù bóyá máa bá òsì rubbish. Tẹ́ ẹ bá nílé ńlá, sáadé lé yín jẹun rí ni? Sẹ́yìn rí wa lé yín wá jẹun rí ni? So kí lẹ wá ń bá mi sọ? Bẹ́ẹ̀ bá nílé ńlá, tẹ́ ẹ lọ́kọ̀ bọ̀gìnì, sáwà délé tí yín jẹun rí? Sẹ́yìn ráwa ń bẹ̀ sáwà dàbí alátẹnujẹ tí mọ́ tójú lé olówó káàkiri, tọ́jọ́ pé kẹ́kẹ́ ilé tiẹ̀ kì í tàǹdì? Sáadé lé yín jẹun rí? Sí ẹ̀yìn rí àwa nílé ọ̀dọ̀ tí yín rí? Sẹ́yìn ráwa ń bẹ̀ rí? So kí lẹ wá ń bá wa sọ? Sáà tí wá wà ń rú ẹ̀. Ẹ dẹ̀yìn lẹ́yìn mi nípa mímọ́ lu ọmọ gànfẹ́ láti máa tail mi káàkiri. Kò ní jọ end well fún èmi àti yín, kò ní jọ lẹ́yìn ire fún èmi àti yín. Monday Igbóọrà, ìwọ ni mò ń sọ. Kò ní jọ lẹ́yìn ire fún èmi àti ẹ, kò ní jọ lẹ́yìn ire, kò ní lẹ́yìn ire fún èmi àti ẹ. It will not end well for me and you nínú ilẹ̀ yìí. Kò ní lẹ́yìn ire fún èmi àti ẹ nílẹ̀ yìí. Dẹ̀yìn lẹ́yìn mi nípa mímọ́ fi àwọn ọmọ gànfẹ́ lé mi káàkiri. Dẹ̀yìn lẹ́yìn mi, dẹ̀yìn lẹ́yìn mi. Kò ní lẹ́yìn ire fẹ́mi àti ẹ, kò ní lẹ́yìn ire. I have nothing to lose than my life, but kí n tó wá lose ẹ̀mí ẹyọ kan yẹn, kí n tó lose ẹ̀, máa jẹ́ kí gbogbo ayé mọ ibi tí ẹ̀mí yẹn fẹ́ jábọ́ sí. Dẹ̀yìn lẹ́yìn mi. Kò ní lẹ́yìn ire fẹ́mi àti ẹ. Monday Igbóọrà, kò ní lẹ́yìn ire fún èmi àti ẹ. Tó bá wẹ́n tó máa oppress, sún síwájú, sún sí ọwọ́ iwájú. Tó bá ń wẹ́n tó máa oppress, àwa kan ò ní bow to nonsense. We rather die on our feet. Àwa kan ò ní bow to nonsense. We rather die on our feet. Some of us will rather die on our feet than bowing to nonsense. Àwa kan ò ní bow to nonsense. We rather die on our feet. Dẹ̀yìn lẹ́yìn mi, Monday Igbóọrà. Yé máa fi thug lé mi káàkiri. Lọ sí ilé ẹjọ́, lọ sí ọ̀dọ̀ àwọn agbófinró. Ẹ pè mí síbẹ̀, màá wá sí kóòtù, màá wá sí kóòtù. Eré ní àwọn èèyàn lára káàkiri lórúkọ mi. And then ìwọ náà tá a gbójú okùn létọ̀ jẹ ní àgbà bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ o, because mo mọ̀ pé ìwọ nìkan náà lọmọ ibi tí mò ń gbé, ìwọ nìkan lọmọ bẹ́ẹ̀. And then for this to have leaked out, kọ́ ọmọ káà náà ti cover ẹ̀rí o, àwa náà ti cover ẹ̀rí o. There was a time tó ní issue pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ògùn tẹ́ fi DSS wá káàkiri o. I received series of calls lórí pé àwọn fẹ́ gbéṣẹ́ fún ẹni, kí n fún àwọn ládírẹ́sì ilé ẹ̀. Ìgbà kan àwọn èmi wulẹ̀ tí mo pé wọn ò níṣẹ́ yẹn kan tán fẹ́ gbé fún ẹ. Ṣé ẹ tó fẹ́ gbéṣẹ́ fún yẹn máa ń béèrè àdírẹ́sì ilé yẹn? So ká jẹ́ pé bẹ́ẹ̀ àwọn fẹ́ ṣe bí olórí burúkú bíi tiẹ̀, sáwà ò ní fún wọn, despite pé mo mọ̀ wípé wọn ò gbéṣẹ́ yẹn kan fún ẹ. Bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. And then Monday Igbóọrà, wà ní láti dẹ̀yìn lẹ́yìn ní, because ní tá a jọ ń fà yìí ò ní jọ lẹ́yìn rẹ̀ fún gbogbo wa,
Kò ní lẹ́yìn rẹ fún gbogbo wa, àtẹ̀mí àti ẹ kò ní jọ lẹ́yìn rẹ fún gbogbo wa. Ntí ajọ́ ń fà yìí, ntí ajọ́ ń fà tó fẹ́ sọ di ọtí ọ̀tá àlejò ọlọ́mọ mi lọ́wọ́ yìí, kò ní jọ lẹ́yìn rẹ fún gbogbo.
Lẹ́yìn jọ́gọ̀jọ̀gàn tó sọ yìí, lẹ́yìn gbogbo ariwo olórí ibú, ariwo òṣì tó pa yìí, ṣó wá polite? Ó ti lóun ò ní ṣe apology video, òun ò ní tọrọ dáríjì. Kí ló ń tọrọ dáríjì fún? Bọ́ọ̀ yìí ò ṣẹni tí Ìgbòho gbọ́dọ̀ sún mọ́ra. Ogun ìdílé ń bàjá, ègún ìdílé wà lórí ẹ̀ fúnra rẹ̀. Ó sọ bàbá tó ń bàbẹ̀ yìí, ọlọ́wọ́n bó sì máa tẹ̀ sí bàbá yẹn lójú. Ó tiẹ̀ wá tẹ̀ kò tẹ́ o, Ìgbòho ti dáríjì, kò ṣẹ̀ Ìgbòho mọ́ bet kó má délé Ìgbòho. Ẹni bá mọ bàbá yẹn, sọ fún bàbá yẹn, àwọn lè lọ lé Ìgbòho kán lọ bàbẹ̀ on his behalf, kán má mọ ọmọ yẹn dání rárá. Ìgbòho entertain ẹ̀. Mo ti sọ fún Ìgbòho kó má tiẹ̀ àtòun àtàládò, káwọn méjì má délé ẹ̀ mọ́ rárá, kán má délé ẹ̀ mọ́. Ìgbòho ready láti entertain wọn because tẹ́ ẹ bá gbé ọmọdé, tẹ́ ẹ bá gbé mọ́ra, tó bá lóun ò ní ṣípá, àwọn òfẹ́ ẹ̀ náwó sí pé kẹ́ ẹ gbé kò ṣípá, kéèyàn filẹ̀. Àwọn tó value Ìgbòho la fẹ́ kán rí mọ̀ Ìgbòho, àáfẹ́ àwọn tó máa fẹ́ ra ẹ̀wọ̀n sí lẹ́sẹ̀. Ìtàn méjì sọ wẹ́rẹ́ yẹn, tí ẹ bá mọ àwọn agbọ̀ràndún bíi tí wọ́n gbé dé Sowore tiẹ̀ ní kóhun kí ló Sowore ní kí ló ṣubú tẹ̀hún. Irú ọmọ yẹn wá lóun bẹ̀bẹ̀, èèyàn kan wá lóun tún gbà kó máa súnmọ́ òun. Ìgbòho ti gbẹ̀bẹ̀, mo sọ fún, ó lè gbẹ̀bẹ̀ gẹ́gẹ́ bíi pé gbogbo ọmọ Yorùbá òun ló kú, òun náà lárí tó ń gbèjà wa. Ọmọ Yorùbá ni gbogbo ní sọ̀rọ̀ iná, ọmọ Yorùbá ni. Ó ti dáríjì, àgbà ní rí nǹkan ló ń rárá gba nǹkan sí, but kó má súnmọ́ ni Ìgbòho, kó má súnmọ́ Ìgbòho. Ìgbòho ready pé kó súnmọ́ òun mọ́, kó má lọ lé ẹ̀ rárá. Ilé Ìgbòho ti dèèwọ̀ fún. Bó bá rí sókà, kó máa speed kọjá ń bẹ̀. Bùkátà tó nídìí, Ọlọ́run á bá gbé kó wà lọ síwájú, torí kò sẹ́ni tó fi ṣe òun ló fi ṣe ra ẹ̀. Wọ́n ṣe interview méjì kan fún un. Mo fẹ́ fi wálẹ̀ pẹ̀lú àwọn interview yẹn kẹ́ ẹ gbọ́rú èèyàn tí Funny Thinker yẹn jẹ́ gangan. Ẹ̀yin tẹ́ ẹ bá wà mọ̀, mo tún sì tún sọ, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ayé kúkú ti dayé oníṣẹ̀ṣe, àwọn oníṣẹ̀ṣe ti pọ̀ bẹ́ẹ̀, máa mú lọ gbódù ní tán máa lọ wẹ orí ẹ̀ fún. Ó dẹ̀ jọ̀dọ̀ àfáà kan náà máa mú lọ ní kán fá gbogbo orun orí ẹ̀, kí wọ́n ka bí tàbátí àdá náà máa kà ní òbí kùrùsíù náà máa kà sí lórí, tán máa wá fa wàkúlé jálẹ̀ àkùlé lórí, kí gbogbo àwọn jíìnù ara ẹ̀ kan wá gbígbà. Ó bá dẹ̀ jọ́dọ̀ pásítọ̀ ni tí wọ́n máa dá jókòó, tán máa ka sáàmù sínú omi, tán máa fi wẹ̀ látòkè délẹ̀ bám, torí pé ogun wà ń gbèsè ayé ẹ̀, ogun ìdílé ń bàjá. Gbogbo àwọn tó yẹ kó jólùrànlọ́wọ́ fún pátá ló ti bà tí wọ́n jẹ́, ló ti sọ. I couldn't imagine. Nínú interview kan, ẹ gbọ́, ó lóun lòun òun àtàwọn kan làwọn jọ sọ fún Oríyọmí pé kó gbàpò tí, torí pé ìwọ ni olùrànlọ́wọ́ àwọn táwọn ò jẹ́ nǹkan kan nú ayé. Kí ló wá dé torí Yọmí ọ̀hún gbàpò títán, tó tún wá jẹ́ pé ìwọ yẹn gan-an ló wá jó olórí olùtakò? Nínú interview kejì, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ o. Ó ní òun mọ̀ fúnra òun páyé ń ṣe òun. Yorùbá dẹ̀ níjọ́ tí wèrè bá ti sàn, ẹjọ́ tí wèrè bá ti mọ̀ pé òun ya wèrè, wọ́n níjọ́ yẹn ló sàn. Kí ló dé tóun ò wá sàn? Torí kò lórùrànlọ́wọ́. Ẹ̀yin tí ẹ bá jẹ́ olùrànlọ́wọ́ ayé, bẹ́ẹ̀ bá rí Funny Thinker, ẹ bá wa mú un. Igbódù lẹ máa mú lọ ní o, ọ̀dọ̀ aláàfáà kan tó mọ̀ ṣẹ́gan lẹ máa mú lọ ní o, àbọ̀dọ̀ pásítọ̀ tó lè fi sáàmù jagun fún ni ẹ máa mú lọ ní o. Ogun ayé Funny Thinker kì í ṣe ogun àfojúrí o, ogun tó ń ja láìfo ẹ̀ pọ̀ gidi. Kí ẹlẹ́rù àgààgà kó má rú dọ́dọ̀ tiwa. Ẹ fi Ìgbòho lọ́rùn sílẹ̀ o, ẹ jẹ́ kóra máa bá láìfo ẹ̀ lọ. Kẹ́nikẹ́ni má mú Funny Thinker lọ́dọ̀ Ìgbòho póun lọ bá bẹ̀ rárá.
Igboho has no business with that guy anymore. Igboho has no business with him anymore. Tí mo ní kí n sọ nìyẹn o. Dictionary wa ṣì wà fún títà.
La fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì okùn fọ̀fọ̀ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ̀yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, ẹgbẹ́ kò sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí: +44 7401 222557. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí: 08130672361. Yìí ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀dọ́ olóyè Sunday Abọ́dúndé ni ẹ máa lọ o. Number 109, Phase 3, Motor Dealers Compound, beside Dolphin Station, New Garage, Akala Expressway, nílùú Ìbàdàn. Ní ìpínlẹ̀ Èkó, ẹ lọ máa kó wìtìwìtì lọ́dọ̀ Prince Titus Amusan, number 13 Ìṣẹ́fù Road, Yanko Bus Stop, Ayọ̀bọ̀, ní ìpínlẹ̀ Èkó. Kò ṣeé mọ̀ ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Dictionary wa ṣì wà fún títà. Gbogbo àwọn tí a bá nífẹ̀ẹ́ sí, mo mọ̀ pé tí máa bá mi pé nọ́mbà àwọn tá a fi síta, ẹ máa pe nọ́mbà wọn. Ó sì kú díẹ̀ lọ́wọ́ tèmi náà. Ẹ tó bá nífẹ̀ẹ́ sí, ẹ pé nọ́mbà wa. Dictionary náà rè very very voluminous, àǹtí tó wà ń bẹ̀ ó kọjá kí Yorùbá kan kó bá ní lọ́wọ́. Bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la jẹ́ Yorùbá rere o, kò yẹ kí Yorùbá yẹn má ní lọ́wọ́. N tó wà nú ẹ̀ ó kọjá kí Yorùbá kan má ní. Mo wà láì ní last 2 weeks, mo rẹ́ tó ra 10 sínú library wọn, 10. Wọ́n ní school, wọ́n wá ní dandan àwọn ọmọ school àwọn gbọ́dọ̀ ní. Wọ́n dẹ̀ ra 10 sí library wọn 2 weeks ago, as I think. Ẹnìkan náà tún ra 10, wọn láwọn pọ̀, group làwọn. Àwa náà lè ṣe bẹ́ẹ̀. Ọlọ́run á yọ́nú sí wa. Mo fẹ́ fi wálẹ̀ pẹ̀lú ta ni Funny Thinker, kí ni tó ń ṣe gan-an. Mo mọ̀ọ́mọ̀ fẹ́ play àwọn interviews yìí kí ẹ̀yin abiyamọ ayé kẹ́ ẹ lè bá ń dìde sọ̀rọ̀ ẹ̀, torí mo ṣe ń wo bọ́ yìí, wàhálà, ọ̀rọ̀ kì í ṣojú lásán. Ọlọ́run ọba mọ̀, ọ̀rọ̀ kì í ṣojú lásán. Mo sọ níjẹta, ó dàbí eré. Mo lẹ́ni tó bá rí ẹmu wá sáró. Mo ń wo ìyàfikán tọwọ́ lébọ̀ ọ̀rọ̀ ẹ̀ ti nídìí. Ayé ti tọwọ́ bọ̀rọ̀ ẹ̀. Summarily, àwa Yorùbá a fẹ́ Funny Thinker pé kó lọ bẹ̀ Ìgbòho àbí kó lọ lé Ìgbòho. Àfẹ́ Ìgbòho ti dáríjì. Ẹ jẹ́ a gbọ́ fídíò yẹn.
Inú mi dùn láti ní yín ní orí ètò lẹ́ni. Abala táwa yìí ló ń pè ní the most famous call. Ìyẹn túmọ̀ sí pé lórí fóònù yín, ẹ máa wo contact yín, ẹni tó popular táwọn èèyàn mọ̀, tó jẹ́ gbajúgbajà, ẹ máa tẹ́lẹ̀ pè, tó jẹ́ pé tẹ́ bá pè lórí ètò, "Hello, ah, èmi ni mò ń sọ̀rọ̀, ẹ mo wà lórí ètò kan ní mo kàn ní kí n kàn sí yín ni." Tẹ́ni yẹn tẹ́ pé tẹ́ bá pè, ó máa gbé call yín. Abala táwa nìyẹn. Tálẹ́ ní náà tó jẹ́ pé gbajúgbajà?
Ẹnìkan, àwọn bíi mẹ́ta tí mo ní tí wọ́n gbajú ṣe bí ẹ ń gbajúgbajà tí ó ṣeé ṣe kí n lè pè kí wọ́n lè gbé, mo ti wọ́ gbogbo wọn lẹ̀ tuurutu o, wọn ò ní lè gbé mọ́ o. Àkọ́kọ́ ń kà mọ́ mo bó ń po làkàdí ní bíi ọ̀sẹ̀ kan lẹ̀ yìí. Ìkejì Ẹ́ẹ̀ ń fi hàn pọ̀n rí wá wọlẹ̀.
Kamo State. Bíi ti báwo?
Èmi ò sì ní gbárù ẹ̀. Ó fẹ́ polówó ọjà rẹ̀ kan tọ́sẹ̀ ṣe ní bá ń pé adíá fún Ọ̀rúnmìlà níjọ́ tí bàbá ń tì kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé, bàbá ò fẹ́ wo fọ́nrán ń wò ó. Ó yẹ kẹ́ ẹ gbọ́ kinní ọ̀hún.
Mo gbọ́.
Ẹ mo ṣàsopọ̀ rẹ̀ tí mo fi orí ìkànnì abara pa. Èmi ò sì ní gbárù ẹ̀. Béèyàn bá ń sáwó bàbá rẹ̀ lórùn, báwọ̀ bá jẹ́ ń bẹ̀ kọ̀ náà ní nǹkan kan o.
Gbogbo wọn bíi mẹ́ta tí wọ́n ṣe bí ẹni fẹ́ ló kọ̀, àwọn tí bá gbọ́ wọn kò làkàdí ẹjọ́ máa lè ọmọ bọ́ọ̀rẹ́ rẹ̀ lọ.
Ibi tèmi ń lọ gangan gangan nìyẹn ní next question báyìí yẹn ni pé gbogbo ìwà tẹ́sọ́ pé máa ń wù yìí, ẹ jọ, ṣé àwọn ẹbí yín tàbí bóyá mummy àbí daddy pé, "Ah, hello, Funny Thinker, àwọn ìwà tó ń wù yìí, ṣé o ò rí pé òun bá wa lórúkọ jẹ́ àbó òun bá wa lójú jẹ́ ni? Ṣé kò irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ò máa wáyé?"
Àkọ́kọ́ náà, bá mi Àlàdé Aburúmọ̀kù, ó ti sílẹ̀ wọ̀ láti gbà pípẹ́ sẹ́yìn.
Kọ́lọ́run foríjì
kí òòṣà òkè kọba dákun bá ní mú èèpẹ̀ bú kúrò lójú ẹ̀.
Àmín.
Èkejì tí wàá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé kò sí kankan nínú ó tiẹ̀ nígbà kan tẹ́ ni ó kù fún yín, bàbá pè mí, Wálé, èèyàn gidi kan wọ́n pè mí, mo rò pé ó ti pẹ́ díẹ̀ tí wọ́n ti rí mi. Wọ́n rí kan nú ẹ fọ́nrán mi tí mo ti ń sọ̀rọ̀ jẹnu lọ ní ẹ bá pé, "Wálé, bí mo ṣe ń bọ́ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sórí," mo ní yẹn in tó ń ṣe, ọfẹ́ máa bó ọkọ̀ ẹbí jẹ́, ọfẹ́ máa lọ mú fọ́nrán báyìí báyìí kúò lórí ìkànnì abarajẹwé nísìn nísìn. Wọ́n bá fi òǹkà àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́ mi, wọ́n bá fi sọwọ́ sí ẹ̀. Wọ́n ní kí lè yí, wọ́n ní ẹ ṣe iye báyìí sí. Àwa ń lò lànà wọn ìdánmọ jẹ́jẹ́ mọ̀ láàrin ẹgbẹ́ wọn yìí máa bí wà pẹ̀lẹ́ láàrin àdúgbò, a fi ń lò tẹ̀mí ayé torí ẹ ń tàdábọ̀ di àwọn èèyàn wa yọ ámbèlè tí ẹ ti ti ẹ̀ bọlẹ̀ pé kí wọ́n mọ̀ lè gbàgbé wa. Ẹ̀yin wá ń pè yín dáẹ́ jẹ́ pé wọn ò jẹ́ yín ní ìṣù ẹ̀kọ́ kan rí nínú ìgbésí ayé. Ẹ wá ń pé ẹ mo fẹ́ bo okùn ẹbí, ń bo okùn ẹbí jẹ́ o. Nígbà ń bá bo okùn ẹbí jẹ́ tán, ń bàtàrà mi gan, ń bo okùn ara mi náà jẹ́. Wọ́n ba ayé jẹ́, wọ́n fọ̀run ṣe jẹ́, wọ́n pa oléke, wọ́n pèsè lólè, wọ́n wojú ọ̀run yẹ̀yẹ̀ bí ẹni tí ò ní kú mọ́.
Lórí kíni?
Ṣùgbọ́n nígbẹ̀yìn ìgbẹ̀yìn ọwá ṣeé ṣe kí n padà wá fi kú ṣèfàjẹ́ o. Ṣùgbọ́n wọ́n ti ẹ̀kọ́ tẹ̀fẹ̀ ẹnu mi, wọ́n tẹ̀fẹ̀ ẹnu ara mi. Ṣé kí n máa bábà yìí lọ ni? Kí n máa sọ ọmọlúwàbí, kí n máa sọ ọmọ jẹ́jẹ́, kí n wá bábà ìdálẹ́? N ò ní bábà ìdálẹ́ o. Kàkà kí n bábà ìdálẹ́, wọn yà ní ìdálẹ́ ni o.
Ok, mo mọ̀ pé ó níyàn kan tí ẹ máa ń gbé fún, tẹ máa ń respect, tẹ máa ń bù ọ̀wọ̀ fún. Tí irú ẹni bẹ́ẹ̀, màá wá fẹ́ nìkan ṣe àpèjúwe, tí irú ẹni bẹ́ẹ̀ bá bá yín níbi tó ti ń ṣe ìwà kan, bóyá ìwà jàgídíjàgan bì kan, tẹ́ni ẹ bá ní ee àbúrú máa ẹ
Èṣù wálé.
Èṣù wálé, ó yá, ó tó, ó tó bí ọba déhùn. Tí irú Alhaji Oríyọmí Hamzat bá bá yín bẹ̀ tán ni ó yá, ó tó, ó tó gẹ́, tí a máa dúró.
Òótọ́ ọ̀nù yóò ní ojú oúnjẹ lọ, òótọ́ ọ̀nù sì ní sì gbé ní lékè. Adíá fún ìwọ̀fà kan òkè ọ̀hún tó forúwọ̀ ló tí wọ́n pe ọmọ wálé ara rẹ̀ yòókù gbogbo lọ. Tó bá ti lè mọ́ àjẹkù ti lọ́wọ́ ńlẹ́nu. Àwọn tí wọ́n ní wá lóde Olúyọ̀lé nù, wọ́n ti fi ìwà rà wá tán. Béèyàn kéèyàn kọjá pò kí Oríyọmí bá bá èèyàn sọ̀rọ̀ nílànà tọmọlúàbí tí máa ń lò, ó yẹ kéèyàn gbọ́ ní tọmọlúàbí. Oríyọmí sọmọlúàbí o, kódà ó tayọ ọmọlúàbí, ó ti ṣe tayọ gbogbo ní tọmọlúàbí lè ṣe. Èmi fi máa ń pè lẹ́hànà.
Then àwọn èèyàn kan nígbà kan, wọ́n sọ pé Alhaji Oríyọmí Hamzat pé wọ́n fẹ́ contest fún gubernatorial position, governor ilẹ̀ Ọ̀yọ́ State.
Ìpínlẹ̀ Ọ̀yọ́.
Kí ni reaction yín sí?
Kìí ṣe pé bóyá Oríyọmí, torí ẹ ṣe rí èdè tẹ́ ẹ ló ń bí ìgbè èèyàn bá ń jàgùdù fún nǹkan, bí ìgbè èèyàn bá ń jìjàdù fún nǹkan ni ò lọ o. Oríyọmí kókó òun ṣe nǹkan kan, kò nílò láti ṣe nǹkan kan o, ọ̀fẹ́ ṣe nǹkan kan. Èmi àti yòókù àgbáríjọpọ̀ gbogbo àwa ọmọ aláìní nílẹ̀ yìí tá rẹ ní bíà lápẹ́ pé ó ti pẹ́ tó ti náwó ọwọ́ ara rẹ, ọmọ inú ọgbà ò sì gbọ́dọ̀ sísú yọ. Ìwọ lámọ̀ láti gbà á láíláí. Ọwá dákun gbà á lọ́wọ́ ẹlẹ́gìrì tí ẹ ń kó alóhun àlùmọ́ọ́nì ta lójoojúmọ́ ọjọ́ ayé gbogbo ńlá fi pé à ń gbẹ́dọ̀ níní kè é gbọ́ o. Ṣùgbọ́n mo mọ̀ pé bárọ̀ ni ọ̀bá yìí tí wálé, òun kò yí ọ̀gbọ́dọ̀ kóun sí ní ìlàkàdì, kò gbọ́dọ̀ sí ní ìlàásìgbò. Bẹ́ni tí ń pe ni ọ̀bá sì dákẹ́, ẹni à ń pè ọ̀gbọ́dọ̀ kóun gbàgbọ́ yà ìgbà nígbẹ̀yìn gbẹ̀yìn yọ padà sí ti a ni. Ṣùgbọ́n kì í ṣe pé òun ní sọ pé tóun fẹ́ ṣe rè. Àwa aláìní là ń wọ́ bí ìgbè èèyàn bá ń wọ́ ọ̀yàn ni àní ọwọ́ á ṣe fún wa, ṣàánú wa tí a ní owó àgbàtán là á gbọ̀lẹ́. Bá a bá gbin ọ̀lẹ́ ń jà á sìn ín délé ni.
Tábà pé ọ̀lẹ́.
Bẹ́ẹ̀ bá gbé ọ̀lẹ́ ń jà pé ẹ bọ́mọ ọ̀lẹ́ àti kejì ẹ̀ tí wọ́n ń nà lọ́wọ́ àbí wọ́n jọ ń jà, ẹ wá mú ẹ tí ẹ ń nà, ẹ nà àwọn fún, ẹ wá fi ilẹ̀ ń bẹ̀ lọ́dọ̀ wọn, ẹ̀yìn lọ sẹ́mi pé ẹ kó bá ní.
Bẹ́ẹ̀ ni.
Àfi kẹ́ ẹ mú délé o.
Ah, inú mi dùn láti ní orí ètò lẹ́ni. Abala táwa yìí ló ń pè ní the most famous call.
Ìyẹn túmọ̀ sí pé lórí fóònù yín, ẹ máa wo contact yín, ẹni tó popular táwọn èèyàn mọ̀, tó jẹ́ gbajúgbajà, ẹ máa tẹ́lẹ̀ pè, tó jẹ́ pé tẹ́ bá pè lórí ètò, "Hello, ah, èmi ni mò ń sọ̀rọ̀, ẹ mo wà lórí ètò kan ní mo kàn ní kí n kàn sí yín ni." Ẹni yẹn tẹ́ pé tẹ́ bá pè, ó máa gbé call yín. Abala tá wà nìyẹn. Tálẹ̀ ní náà tó jẹ́ pé gbajúgbajà?
Ẹnìkan, àwọn bíi mẹ́ta tí mo ní tí wọ́n gbajú ṣe bí ẹ ń gbajúgbajà tí ó ṣeé ṣe kí n lè pè kí wọ́n lè pè, mo ti wọ́ gbogbo wọn lẹ̀ tuurutu o. Wọn ò ní lè gbé mọ́ o. Àkọ́kọ́ ń kà mọ́ mo bó ń po làkàdí ní bíi ọ̀sẹ̀ kan lẹ̀ yìí. Ìkejì Ẹ ń fi hàn pọ̀nrí wá wọlẹ̀.
Kamo State. Bíi ti báwo?
Èmi ò sì ní gbárù ẹ̀. Ó fẹ́ polówó ọjà rẹ̀ kan tó ṣẹ̀ ṣe ní bá ń pé adíá fún Ọ̀rúnmìlà níjọ́ tí bàbá ń tì kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé, bàbá ò fẹ́ wo fọ́nrán ń wò ó. Ó yẹ kẹ́ ẹ gbọ́ kinní ọ̀hún o.
Mo gbọ́.
Ẹ mo ṣàsopọ̀ rẹ̀ tí mo fi orí ìkànnì abara pa. Èmi ò sì ní gbárù ẹ̀. Béèyàn bá ń sáwó bàbá rẹ̀ lórùn, báwọ̀ bá jẹ́ ń bẹ̀ kọ̀ náà ní nǹkan kan o. Gbogbo wọn bíi mẹ́ta tí wọ́n ṣe bí ẹn fẹ́ ló kọ̀, àwọn tí bá gbogbo wọn kò làkàdí ẹjọ́ máa lè ọmọ bọ́ọ̀rẹ́ rẹ̀ lọ.
Ṣé ẹ rí Oríyọmí kì í ṣẹni re. Gbogbo ojú gbogbo ayé mo ti ń sọ lónìí. Ẹ kú mọ̀ pé wọ́n sọ ṣẹ́ pa mí ni, ẹ gbá mi nínú igbó tẹ́ ẹ rojú kókó, ẹ jẹ́wọ́ bẹ́ẹ̀ kò ńlá àlàtẹ̀ warùn kí ẹ jẹ́ ogun. Ìṣọwọ́ rorí mi bí apá kan hànà, bí apá kan dìgbòlugi ni. Torí ẹ̀ táwọn èèyàn wa lórí ẹ̀rọ ayélujára bí wọ́n bá pè mí ń wèrè, máa pé ó kọ̀ mí náà ni. Ewé tẹ́ ẹ bá ti rí láàárọ̀ sí ọṣẹ ló ní àpá àdì tó bá dojú kò gírí. Èmi lẹ̀ ń wí.
Ògiri ní ṣe. Obìnrin tó bá lóyún sínú, tọkọ ẹ̀ ní í ṣe.
Báà mi, èmi ni wọ́n ń pè bẹ́ẹ̀.
Bàbá wa pè yín láwọn orúkọ tẹ̀ ń sọ yìí, pàápàá bí mi bá pè yín bẹ́ẹ̀, ṣé kò ní rí bákan?
Kódà bẹ́ẹ̀ pè mí ń dìgbòlugi, èmi náà ni. Ṣé ẹ fẹ́ gbọ́? Ànígbà míì gan máa mọ̀ bí ọba dániwáyé tí wọ́n mọ̀ ra owó ẹ̀bẹ̀ pé dákun, gbogbo àìṣedéédé ara mi, dákun bá mú kúrò, torí n ò gbádùn tán, èmi gan mọ̀.
Tó bá mú kúrò, kí lẹ fẹ́ máa fi jẹun?
Ọ̀dà kọ́ mọ̀ mú kúrò tán.
Ẹ rò.
Kó kú díẹ̀ ńbẹ̀.
Torí mi ń wò bẹ́ẹ̀ ni o, mo mọ̀ yín gẹ́gẹ́ bí adẹ́rìn pòṣónú, ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ṣé kí n pè yín lágbóhùnsáfẹ́fẹ́ náà?
Ẹ ló kan tí wọ́n ní alóde Ìbàdàn. Wọn ò mọ̀ bóyá alèròjó olóore fáyéwí.
Ẹ rojú olóore.
Wọn bàtà tí ń ro ti kà láwùjọ.
Béèyàn bá ro tìkà láwùjọ,
Bẹ́ẹ̀ bá pè mí ní agbóhùnsáfẹ́fẹ́, ẹ ló kọ ọba mi Oríyọmí Òkìkí Ọlá, iná burúkú gorí ilé fẹjú, ẹ ìkà láàrin àwọn apèdè tí ránkì ẹgbẹ́ ìrìn àjò.
Ìkàbó. Ṣé oríkì tẹ́ tún kí orí?
Àwọn gbé ọ̀gá ọba yòórù ọba sí wọn tó kó bójúlé kókó pèsè débi wọn yà láwọn bí wọn bá yà mọ́ ẹ mọ́ gbèsè náà lọ.
Ìkà láàrin àwọn.
Èmi àmọ́ ẹ mọ̀ gbọ́ ọba mi, bẹ́ẹ̀ bá fún un láàyè, èmi àmọ́ pé ẹ mọ́ ṣàdúrà foríyọmí, kò ní í mú, ẹ mọ́ ṣe pé fún, kò ní í ràn. Iṣẹ́ ọwọ́ tiẹ̀ ni ọmọ ṣàdúrà fún, torí kì í ṣe èèyàn ẹ̀hànà ni, kì í ṣe ẹni rẹ, kì í ṣèkà, ẹ̀hànà ni.
Ẹ mọ́ ṣàdúrà fún.
Ẹ mọ́ ṣe pé fún, kankan ò ní mú nínú méjèèjì.
Kò ní ràn.
Kò ní mú.
Kò ní mú.
Bẹ́ẹ̀ ṣe pè fún.
Ṣépè fún, kò ní
Kò ní ràn. Ẹ̀fí ilẹ̀ òun àtọlọ́run rẹ̀ lẹ́lẹ́jọ́. Sì jẹ́nu bẹ́ẹ̀ bá wá pè mí lágbóhùnsáfẹ́fẹ́, tí wọ́n jẹ́ kí ó kọ̀ kó kún ó kọ̀ fún mi.
Ṣé ẹ ti ṣètò rí lórí rédíò?
Bàbá mi náà ló fún láǹfààní rẹ̀ o, n ò ṣerú ẹ̀ rí o.
Ẹ létò tẹ́ ń ṣe lórí rédíò?
Lọ́wọ́lọ́wọ́ báyìí n ò létò, ṣùgbọ́n wọ́n fún láǹfààní rẹ̀ ń jọ́ sí Eléyìí tí mo fayọ̀ fọ́ tí mo yẹ pákàmọ́ra yìí jẹ́ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹ ti ṣe rí. Ah. Ẹ fayọ̀ fọ́.
Kì í ṣe pé mo mọ̀ọ́mọ̀ fayọ̀ fọ́, wọ́n bá ń wí ni.
Wọ́n tì yín fayọ̀ fọ́.
Kì í ṣe pé wọ́n tì mí. Ẹ mọ̀ bí ìgbọ̀n bá dìyàn, ẹ ṣeun.
Wọ́n dì yín fayọ̀ fọ́. Mi ò mọ̀ bóyá a ní àwọn ibì kan tẹ́ fẹ́ ká sọ̀rọ̀ dé lórí ètò.
Kò síbì kankan tẹ́mi alẹ́ nu máa ń kó bá mi lọ́pọ̀ ọ̀gbẹ́ mi ọ̀la nínú látijọ́ wọn ti bí mi tí mo ti jábọ́ nínú ìyá mi dò ní ìsinmi, kí sì ní N ò sì ní í sinmi, torí wọn pé bárọ̀ ni ọ̀wá ni ó ń kó yóò sinmi ogun.
Wàhálà ni.
Kí sì ní ìdí tí n ò fi tí ì sinmi dòní tí n ò sì ní í sinmi? N ò rò pé mo lè sinmi. Òun lẹ́nu mi yìí.
Ẹnu ni.
Kò ní àágbọ̀n kan àámú dúró, kò tiẹ̀ lẹ́sẹ̀ kan àámú lélẹ̀ pé Ọ̀fẹ́ ọ̀fẹ́.
Ẹnu yín fẹ̀ ju tèmi náà lọ. Mr Funny Thinker, ẹni tó jẹ́ pé látọjọ́ tí màmá tó ti bí kò sinmi rí o.
Mo sinmi o.
Bí mo dẹ̀ ṣe ń wò wọ́n, kò wù wọ́n láti sinmi.
N ò ní í sinmi.
Ọlọ́run dẹ̀ ní jẹ́ ẹ sinmi.
Àṣẹ, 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 àṣẹ.
Ẹ tún ń ṣàṣẹ ni.
Èmi gán mọ̀ pé n ò ní í sinmi.
Àbírò rí pani lẹ́rìn.
Kábí yín ò sí bá mi.
Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ o, kábíyèsí Elédùmarè nìkan òní kábíyọ́ tí ò sí lórí ilẹ̀ tí ò dẹ̀ lè sí láéláé fàbàdà. Bàbá tiẹ̀ ní kàkà lé ní èjì ìrìn àjò yín nídìí iṣẹ́ tẹ́ yàn láàyò tọ́lọ́run fi pé kẹ́ dìràwọ̀ káwọn èèyàn ó mọ̀ yín, á ti máa lọ bí ọdún bíi mélòó báyìí?
Àkọ́kọ́ náà, bá mi bẹ́ẹ̀ bá ń pè mí ń ràwọ̀, ẹ̀rù ń bà mí o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ntẹ́yìn tẹ́ ẹ ní afẹ́ pè àánú, Ọba jẹ́ pé ntẹ́yìn tẹ́ ẹ ní afẹ́ pè àánú, torí èmi kì í ríra mi bẹ́ẹ̀, mo kàn ríra mi gẹ́gẹ́ bí wèrè kan tí Ọlọ́run kàn mọ̀ọ́mọ̀ ń ṣàánú.
bẹ́ẹ̀ kọ̀. Ọlọ́run ló pè yín níràwọ̀.
Àdúpẹ́ o.
Èmi kọ́ mo pè yín.
Ṣùgbọ́n tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé ṣe lórí ọ̀rọ̀ pé bóyá ẹnìkan ní ẹ̀bùn àbí kò lẹ́bùn, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín lónìí: ọmọ aláìní kì í lẹ́bùn o.
Ọmọ aláìní kì í lẹ́bùn. Ẹ ṣáà wò.
Ẹ̀bùn tẹ́yìn ń pè lórúkọ mi lédè Gẹ̀ẹ́sì, ọmọ aláìní kì í ní. Ebi ní mọ́ lé gbogbo wa kì.
Ọmọ aláìní kì í lẹ́bùn.
Kì í lẹ́bùn. Èmi ti rẹ́ni tí ń kọ orin mùsùlùmí tí tún ń kọ ti gbàgbọ́ sẹ́gbẹ́ kan, ọkọ́kọ́ fi kan sọwọ́.
Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábìí ẹnu tí wọ́n ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV, láti gbóhùn sáfẹ́fẹ́, láti dábìí ẹnu tá ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV, gbàgede.